Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you'll be notified for more upcoming videos. In the comment section, please note the regretted comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Bẹ̀rẹ̀ sí ní protest ńbẹ̀ wípé tí Tinubu bá fi lè gbọ́n nǹkan tẹ́kọ̀ wá sí sọ tó lọ attack wọn níbẹ̀ yẹn, àwọn máa bẹ̀rẹ̀ sí ní máa attack yín ní South. Láàrin èmi àti yín, ọmọ Yorùbá, kí ló kù fún wa? Mo ń béèrè ní o. Ẹ bá wa, bàbá Tinubu, ẹ mọ nǹkan, ẹ bá wa free Sunday Igboho, ẹ bá wa free Májàsọ́lá, ẹ fàdísá sílẹ̀, ẹ jẹ́ kó dá, ẹ jẹ́ kó wà, kó máa ṣayé ẹ̀, bí a máa ṣe business ẹ̀ lọ ní. Ẹ bá wa release account ẹ̀. Ẹ pé ojúmọ́ lèmi ń ṣe show yẹn fún yín. Ó máa pọ́dún 4 tí Sunday Igboho tó ti wà lẹ́yìn odi ní July 1st. Ẹ bá wa release account ẹ̀, ẹ jẹ́ kó máa ṣe business ẹ̀. Ṣe rí tó ń pè ní gbèsè àjọjẹ kò máa kí ń pàlù Ọlọ́run. Nǹkan tí wọ́n ń pè ní gbèsè àjọjẹ kò kí ń pàlù o. Eléyìí sìn ó ti kó lórí Sunday Igboho nìkan. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn sìn ó ti kó lórí ọ̀rọ̀ Sunday Igboho nìkan. Ó ti di kó ní kálukú kó lọ́mú dọ́mú yẹ́ ẹ̀gbẹ́, kó lórí dorí ẹ̀ mú, kó ní kálukú fèsì consequence ẹ̀ ní. Ọlọ́run ò ní dojú wọn sí wa, kò ní dojú wọn sí yín, kò ní dojú wọn sáwa náà. But Yorùbá wuyì, kí wá ló kù báyìí? Èmi ò mọ nǹkan tó kù náà, mo ṣe wá bá yín. Mo ṣe àwọn tó máa ń bú ẹ, mo kọ́kọ́ fẹ́ fi wọ́n ṣe ẹ̀yẹ tẹ́tẹ́lẹ̀ ni pé yín tẹ́ máa ń bú wa o, ó dà pé pìtìpìtì ayé ti bá yín o. Torí èmi ò rí wọn mọ́ o. Àwọn tó ń bèǹbú nígbà yẹn, ẹ ọmọ àlè, ọmọ àlè ni ọ́. Ìwọ ọmọbìnrin yìí, ọmọ àlè ni ọ́, ọmọ àlè ni ọ́, ọmọ ẹni, ọmọ ẹni ò lè ṣe ní bẹ̀bẹ̀. Even kátìkù wọlé, kátìkù wọlé, wèrè yẹn máa worst jù báyìí lọ. Ṣèbí Tinubu tẹ̀ ṣe ń resist wọn díẹ̀díẹ̀ ní bóyá kínkínní díẹ̀ báyìí. Kátìkù bá wọlé, ó máa worst jù báyìí lọ. Ṣe ni kó bí tẹ́rẹ́rẹ́ òbí tẹ́rẹ́rẹ́ ń te ìyẹn ọmọ afún yẹn ní kò lórí ni. Tinubu náà ló ya wèrè jù nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n contest. Now ẹ jẹ́ ká wò, Jonathan wà níbẹ̀, àwọn Tinubu, mo ṣe máa fi kíní ẹ̀ sórí YouTube mi, àwọn Tinubu, because Facebook oríṣiríṣi ní Facebook ń ṣe. Tó bá gbélé wa, wọn á ní ṣe kíní kan. Tó bá gbé tọ̀ wọn tó mo ṣe Facebook yẹn, mo ṣe kúrò mi kó lórí Facebook. Now Jonathan wà níbẹ̀, àwọn Tinubu wọ́n kọ ẹ̀hún kínní ojoojúmọ́ náà ń tweet ẹ̀, Jonathan ó weak, kò lè lé àwọn kínní, kò lè ṣe gbá, kò lè ṣàwó. Jonathan kú òǹbẹ̀. Wọ́n gbé Buhari dé, a ní ex military man ni, once a soldier is always a soldier. Ìyẹn ṣara nàgbọ̀nṣán nàgbọ̀nṣán, ó débẹ̀, ó worst sí ni. Now tó kó àwọn Tinubu náà fẹ́ jẹ oyè, Tinubu ti débẹ̀ nísìn. Àtíkù tó ń contest fún next president, òun náà ti ń tweet against Tinubu. Buhari ní Nigeria should be patient with me, give me more time. Buhari lọ́dún 8, ó wọ̀ ṣe bí ọbẹ̀ inú páànù ni. Àti ẹ̀gbúrò Buhari mọ́, àti ẹ̀gbọ́ pínpín Buhari, ó wọ̀ ṣin bí ọbẹ̀ inú páànù ni. The same way tíyàwó Jonathan, Patient Jonathan, ó ní tó máa fún àwọn ní Aso Rock ní ọ̀fẹ́, ó láwọn ò ní padà síbẹ̀ mọ́. Ẹ dákun, kí ni wọ́n ń rí ní Aso Rock yẹn gangan gangan tó ń fẹjú mọ́ gbogbo wọn? Ọbásanjọ́ tó ń bú Tinubu nísìn, Ọbásanjọ́ ó ṣalágbádá, ó ṣọlógun zero. Ordinary ọ̀nà ọ̀tà Ọbásanjọ́ ò lè ṣe. Ó ṣalágbádá ọdún 8, zero, òdo ló bá bọ̀ ńbẹ̀.
Now, mo wá fẹ́ béèrè lọ́wọ́ èmi àti yín. Tinubu náà ti ń sọ nǹkan tí Buhari ń sọ. Ó ní, "Give me more time." Bóyá ká fún bàbá náà lọ́dún 8 tiwọn náà. Tán bá lọ́dún 8 tiwọn tán, Canada person náà tún wá síbẹ̀ kó ní, "Give me more time." Ṣé ká fẹ́ kan ṣe bẹ́ẹ̀, àbí ká pín gààrí? Ṣé ká pín gààrí ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì, kó ní kálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́? Ẹnìkan ò lè rìn láti Ìbàdàn sí kinní kan sìn láì fa yá àlá 1 million, láì fi anointing oil 5 million sára. Oníkálukú bá àdúrà ní, àdúrà ní o, àdúrà ní o, àdúrà ní o, àdúrà lọ́pàá Kírísítẹ́nì o, àdúrà ò ṣe fúlì mú mí ní o. Kí la máa ṣe? Gbogbo kí náà rí máa sọ̀rọ̀ kìyẹn, ó dẹ̀ pé wọ́n ti rí kinní kan máa sọ̀rọ̀ kìyẹn. Ẹ̀yẹ́ kí Tinubu náà kú mẹ́, ẹ̀yẹ́ kí Tinubu kú ògún gbọ́. Tinubu náà máa bọ́ síta sọ pé ẹ mọ́nà forgive me, ẹ má bínú, ẹ má ṣe. Every one of them, wọ́n á kọ́kọ́ ba ayé yín jẹ́ tán, wọ́n á padà wá, wọ́n á ní kẹ́ má bínú, ẹ má bínú. Everybody ń sọ báyìí nísìn. Ẹ rí woman tí wọ́n sun àwọn ọmọ ẹ̀ ní Benue State. Ó dàbí ẹni pé mi ò gbọ́ pé èèyàn kú rí ni. Oh, if you have not seen that video, go to Very Dark Man platform page. Èmi ò jẹ́ kí èmi ṣú ẹ̀ lórí Facebook. Èmi mọ̀ kọ́ tí mo àwọn àfáà ti report page mi, wọ́n ti report ẹ̀, report ẹ̀. Èwo ni kí n tó ṣe sí mi lẹ́nu yìí lórí TikTok? Àwọn àfáà ti report page mi, report page mi, report page mi. Ayé wọn ti ta sórí page mi lórí Facebook yẹn. Wọ́n ti report, report, ọ̀nà kò report, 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 ọ̀nà kò táyà. Èmi àti wàláì àjọròpọ̀ ni èmi àtẹ̀yìn àfáà yẹn. Àwọn àfáà yẹn làwọn boyfriend mi, àwọn boyfriend mi làwọn àfáà. Èmi àti wọn àjọ máa rò pọ̀ títí láéláé ni. Ẹ wò ní sìn, kí la fẹ́ ṣe? Every one of them, wọ́n á dé, wọ́n á ba ayé èèyàn jẹ́, wọ́n á padà wá ní ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ṣebí àwọn bàbá Tinubu, many of them ni wọ́n gbádùn free education. Èyí ọmọ Gen Z tẹ́ mọ̀ wípé nígbà kan tálíkà, àwọn tálíkà ló máa bóyá, let's say middle class, because àwọn àwò kí ń jẹ ẹyin pẹ̀lú géṣà nígbà kan. Ẹ̀yin ọmọ Gen Z, bóyá ẹ mọ̀ pé ní Nàìjíríà yọkan tá wà yìí, tálíkà ló máa fi sardine dín ẹyin. Tálíkà no ló máa fi géṣà dín ẹyin. Tálíkà ló máa fi géṣà dín ẹyin. Ata tó bá fi jẹ bread àbí ata tó bá fi jẹ iṣu ló máa fi géṣà dín. Mi mọ sáìdì ọ̀dọ̀ yín o, ṣùgbọ́n lọ́dọ̀ ìyá mi, bí a tó bá fẹ́ jẹ bóyá iṣu, a fẹ́ jẹ iṣu, àwa fẹ́ fi ẹyin jẹ, bóyá a fẹ́ dín ata sí, ata yẹn náà máa fi géṣà dín. Ẹ̀yin ọmọ Gen Z tẹ́ bá mọ̀ bóyá tẹ́ wá ń bú wa, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn ọmọ mi yín. Sardine ló máa fi ń dín ẹyin. Wọ́n tún máa sọ fún ẹ pé má ra ìyàwó fún mi o. Ìyàwó yẹn ló gbé kéègbè dání báyìí. Wọ́n ní má ra ìyàwó fún mi, ọkọ ní kó ra o. Tó bá lọ ra sardine, tó bá lọ ra ìyàwó, àwọn èèyàn mọ̀ pé ó sáfẹ́rẹ́ díẹ̀ ni. Ọkọ wọ́n máa fi ń dín kínní. Ẹdìyẹ múrí, ẹ máa lọ rà níjọra olóyè. Ẹja múrí, ẹran múrí, ìjọra olóyè láti máa lọ rà. Kò ń ṣèṣì tí wọ́n ń kó frozen chicken wá fún yín tá àmọ́ owó ẹyẹ burúkú. Chicken mi ìtàn àtọ́ eléyìí, mo ní ṣètò ẹdìyẹ náà lélẹ́yìí. Àmọ́ owó ẹyẹ burúkú tí wọ́n ń kó wá fún yín tí wọ́n ń pè ní frozen chicken. Ọmọ wa làládà pàwù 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 pàwù. Gbádùn free education, free health care, free tó bá ṣèṣe báyìí, àgàgà ní school, àwọn ọmọ school agbádùn bíi àwa tiẹ̀ gbádùn. Ah, Ọlọ́run mú gbádùn o. Ah, school life, bẹ̀rẹ̀ máa sọ pé school life is the best, school life is the best, school life is the best. Àwọn school aláàárọ̀ àti school ọlọ́sàn.
Àwọn school aláàárọ̀ àti school aláàárọ̀ làwa lọ. Àwọn ẹ̀gbọ́n wa lọ sí school ọlọ́sàn. Ìgbà tí bàbá Jákàndé débẹ̀, wọ́n di governor Lagos State, wọ́n á kọ́ school ọlọ́sàn, wọ́n kọ́ school two. Ẹ̀gbọ́n wa ní school one, school two, Àgọ́jàyè school one, municipal school one, kíní kan school two. Wọ́n á kọ́ school ọlọ́sàn. Wọ́n kó wa lọ sí school two, wọ́n kó àwọn lọ sí school two, àwa lọ sí school one. Ọ̀fẹ́ ní ọ̀fẹ́. Àwọn lọ́wọ́ mọ́tò, àwọn lọ́wọ́ train ọ̀fẹ́ ní àwárí kékeré ṣe. Ẹ̀yìn ti sìn lẹ́yìn kẹtẹ fóònù, ẹ rí fóònù tẹ pé tẹ bá rówó data gan ti yín ta, ẹ máa ra fóònù gan, gbé fóònù lé yín lọ́wọ́, kò sí náà tẹ máa fi ṣáàjì ẹ̀. Unlike àwọn tá a rí eré ṣe, a máa kúrò ní school báyìí, a máa tún fẹsẹ̀ rìn lọ sọ́gbẹ̀yẹ lẹ́fọ̀ọ́. Oh my God, wọ́n mi lu wọ́n lu mi, ọbẹ̀ ìjà ọrùn mi. A tún máa rìn lọ sí láti Òyìnbó, àmọ́ wọ́n á rìn lọ sí ọgbà ẹlẹ́fọ̀ọ́, ọgbà ẹlẹ́fọ̀ọ́ láti máa lọ wọ train. Aṣeré lọ ní o, school bẹ́ẹ̀ jìnnà sílé o. Àwọn ọmọ wa rìn padà sẹ́yìn tí wọ́n fẹ́ wọ train ọ̀fẹ́. If you are a student, train ọ̀fẹ́ ni wàá wọ̀. A máa wọ train ọ̀fẹ́, àwọn aṣeré nu train, àwọn abọ́dà tó máa fẹsẹ̀ rìn padà sílé. Tó bá ń lọ ní títì, a máa bọ́ bàtà wa àti socks wa, máa bọ̀ dání. Àwọn ayé ilẹ̀ yìí tutù, ilẹ̀ yìí tutù, ilẹ̀ tó hot, àwọn ilẹ̀ yìí tutù, ilẹ̀ yìí tutù. Wàá rí àwọn car tó máa park sí wa lẹ́gbẹ̀ẹ́. Àwọn màmá tó ń bọ̀ láti ibi iṣẹ́ ìmí ìbọn yìí máa gbégun ẹ̀ ní. Ẹ ẹ̀yin ọmọ yìí yẹ bọ́ síbẹ̀, bọ́ síbẹ̀, bọ́ síbẹ̀, bọ́lẹ̀ ń lọ, bọ́lẹ̀ ń lọ. Ẹ kíní kan la àwọn ìyá ìgbà mi gan àtúntò fẹ́ kó gbé wa, àwọn apárọ́, àwọn asá lọ. Wọ́n máa gbé yín lọ́fẹ̀ẹ́ ni. Wọ́n bó òun ṣe ń rò yẹn, wọ́n á gbé yín lọ́fẹ̀ẹ́, wọ́n á já yín kalẹ̀. Èmi máa bọ́lẹ̀ ní kíní kan, ó yá bọ́lẹ̀. Èmi máa bọ́lẹ̀ ní kíní kan, ó yá bọ́lẹ̀. A máa bọ́lẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Bí mọ́tò kan park nísìnyí, ọmọ tó máa gbé ṣògùn owó, ọmọ tó máa gbé ṣògùn owó, òun ló ń wá. Ọmọ tó máa gbé ṣògùn owó ló ń wá. Gbogbo ẹ̀ ti wá di rúdu rúdu, jáku jáku. Minister of Education Nigeria, ọmọ ẹ lọ sí school nílùú òyìnbó. Minister of Education ní Nigeria, ọmọ ẹ lọ sí school abroad. Minister of Health, ìlú òyìnbó ló ti gba treatment, medical treatment. Minister of kí lórúkọ ẹ̀, of Transportation, ó wọ plane. So what is the next thing? Ṣé gbogbo ìyẹn ìyà pínpín má làwọn yẹn, ìyà táńṣó táńṣó, ìyà kéékèèké òun là ẹ̀wọ̀n yẹn o. Ṣé láwọn tó ń wọlé tó ń pààyàn yìí tí wọn ló wọ̀sì jù? Kò sí yahoo yàtá máa ṣe, tá máa ṣe yahoo nígbà yẹn. Fóònù tó fẹ́ fi ṣe yahoo gọ́dà. A ní owó tó jí tó pọ̀ jù tó fi pa, was it not ṣe 40 40 40 naira, bóyá ₦40 àbí ₦20 lówó tó jí tó pọ̀ jù ní bank tó fi pa ìgbà yẹn. Àwọn I could remember Singer machine, màmá mi bá wọn ṣòwò. Àwọn Singer, iléeṣẹ́ Singer, wọ́n máa kó machine wá, wọ́n á kó fíríjì wá, wọ́n á kó freezer wá, wọ́n á ní kẹ́ gbà láwìn, kẹ́ máa sanwó díẹ̀ díẹ̀. Tó trust Nigerians dé nígbà yẹn, wọ́n á ní ẹ gbà láwìn, wọ́n máa sanwó díẹ̀ díẹ̀. Àwọn sewing machine oríṣiríṣi, àwọn tó fi ń kóṣẹ́ sáṣọ, wọ́n máa kó wá fún yín. Àwọn Adébọ̀wálé, àwọn Leventis, àwọn Bonsin, gbogbo ẹ̀dá lẹ́nìí. Everybody ti yá dànù. Wọ́n ní jẹ́ kí Boko Haram wá fà ẹ̀pọ̀n wọn lọ. But Tinubu, ẹ má bínú o. Ẹjọ́ tí mo fẹ́ tí mo ń ròyìn mo ẹ pé mo wo time ni. Ìjọba ẹ ṣàbà wà release Sunday Igboho. Ẹ pé mi náà mi pariwo mọ́. A ṣì ń sọ pé Yorùbá nation o, ẹ jẹ́ adá dúró. A ṣì ń sọ o, ẹ jẹ́ adá dúró. Bàbá Tinubu, ẹ jẹ́ adá dúró. Àkànbí ọmọ olódò dẹ fẹsẹ̀ ẹ̀yìn tilẹ̀, bí wọ́n fẹsẹ̀ ẹ̀yìn tilẹ̀ náà máa ń sọ. ₦20 ló jí gbà yẹn. God bless you. Ní tó rob báǹkì. Àkànbí ọmọ olódò dẹ, Bọ́lá Ahmed Tinubu, bàbá, ẹ fẹsẹ̀ ẹ̀yìn tilẹ̀ o, àbí ẹ fẹsẹ̀ ẹ̀yìn délé náà máa ń sọ. Mi gbọ́ Yorùbá yẹn dáadáa. Bóyá ẹ fẹsẹ̀ ẹ̀yìn délé àbí ẹ fẹsẹ̀ ẹ̀yìn tilẹ̀ náà máa ń sọ. Bàbá, ẹ jọ̀ọ́, torí tó lọ́hùn ọba, 2027, èmi ò mọ̀ bóyá ẹ ní game tẹ máa play o, bí ẹ máa fi gbogbo wa dé, ẹ máa fi gbogbo wa ṣe collateral fáwọn Fúlàní tó bá fẹ́ rù lọ, kọ́ máa rù lọ. Mi ò mọ̀ o. Game tó máa play Tẹ́ máa fi wọlé 2027, ẹ̀yin lẹ mọ̀. Bẹ́ẹ̀ 2023 sí 2027 náà tẹ̀ ń ṣe yín sìn, bàbá, ṣé ìlú rọrùn? Ṣé àwọn èèyàn máa jí kó máa wọ̀nyí ní kóńgó èpè? Ẹlòmíì, drum èpè ló ń wọ̀n fún yín lójoojúmọ́. Èyí náà sọ ní you are not here to make anybody happy. Fine, people, àwọn èèyàn ò tiẹ̀ happy already náà. Ẹ wo kóńgó èpè tó ní kálukú ń wọ̀n lójoojúmọ́. Bàbá bá Tinubu, ọdún 4 yẹn sì tẹ́fẹ́ ṣe, èmi gan ti fẹ́ bọ́. Ọdún 2 tẹ̀ ṣe, ẹ̀mí àìmọye èèyàn ló ti kú dànù. Àwọn máa kú sínú mọ́tò ìjọba ọlọ́kadà tó kàn déédéé kú sórí ọ̀kadà. Bàbá Tinubu, tó bá wá kú ń bẹ̀ tó di 2027, tẹ́ tún lọ ọdún 4, lẹ́yìn ọdún 4 yẹn, tẹ́ bá wá bọ́lẹ̀ lórí àlééfà, èmi kàn fẹ́ béèrè ní o, bóyá ẹ mọ̀ o, bóyá ẹ mọ̀ o, bóyá ó máa ṣeé ṣe o, bóyá kò ní ṣeé ṣe o, ṣé Yorùbá tún ẹ̀kọ́ àwọn Ìgbò sì ṣe pé àwọn kò sí ọ̀kan lè di president mọ́ Nàìjíríà? Tẹ́ bá wá kú òun bẹ́ẹ̀, ṣé Yorùbá máa gbóòórùn kan tó ń jẹ́ president mọ́ Nàìjíríà tí ìjọba bá bọ́ sọ́wọ́ àwọn Fúlàní? Tó bá dénú ẹ̀, á dòdìdì. Ẹni tẹ́ bá ti follow mi lórí TikTok, Yorùbáwùyí.